Mi ò tiẹ̀ mọ̀ kó máa lọ Òṣogbo. Mo ní ó ní right láti support any political party, bẹ́ẹ̀ kó má máa appear physically mọ́ nítorí position ẹ̀ sìn, torí ó ti di ajagungbadé ilẹ̀ Yorùbá. Ó ti di ajìjà gba kínní kan ilẹ̀ Yorùbá, ó ti di jagunjagun olórí ogun ilẹ̀ Yorùbá, ó ti di commander in chief Yorùbá army, because many, 80%, 90% of Yorùbá depend on him for their freedom now. Just like ọba aláyé ni Sunday Igboho jẹ́ sí. A kàn mú ó kàn máa welcome wọn on a neutral ground ni, gẹ́gẹ́ bí ohun aláṣẹ ìlú ẹkùn security outfit. He should not allow any of his boy to follow any political party in any rally. Bóun náà bá ń dọ̀ ń lọ sí any ọ̀dọ̀ politicians, òun ni wọ́n guide lọ́bẹ̀. Ẹ get mi? Tán bá pè tán náà bá fẹ́ rí with his position, yàtọ̀ fún ààrẹ àbí governor state kan, anybody tó bá pè kó ní ká máa bọ̀ lọ́dọ̀. He should not visit any political office holder yàtọ̀ fún ààrẹ àbí governor. Ẹ mọ̀ tí mo sọ pé yàtọ̀ fún ààrẹ àbí governor. Ààrẹ jùlọ, governor state jùlọ, tí local government chairman.
Àtàwọn ọba.
Ọba yàtọ̀, politics là ń sọ sí. Tó bá jẹ́ tọba, kódà ọba abúlé gan jùlọ. Sẹ́dọ̀sá, ó gbọ́dọ̀ fún gbogbo ọba ní respect yẹn. But ìtẹ̀mí sọ nanes ni pé tó bá ti jẹ́ presidential candidate party kan tí ó sì lórí ìlú pé kó sọ pé kó yọjú sóun lọ́dọ̀ ni, kó má lọ sọ́dọ̀ ẹ̀. Immediately tó bá ti lọ sọ́dọ̀ èèyàn, wọ́n ti believe pé ó ní kankan tí wọ́n jọ ń pò pọ̀ ni. Bẹ́ẹ̀ téèyàn bá wá lé ẹ̀, like his position, ó ní every right láti welcome anybody. Mi ò lè débẹ̀ lónìí kó sọ pé ẹ ta lè wọ́n fẹ́ràn, mi ò fẹ́ rí ẹ. That means it's not bias. Torí iṣẹ́ tá a gbélé lọ́wọ́ sí, mo sọ bẹ́ẹ̀, jagunjagun lẹ̀ Yorùbá ni. And he must be very careful in anything he's doing. Ó gbọ́dọ̀ wà very very careful nínú kan tó October 1 speech ká lè ní wọ́n ní ṣe dákọ̀ ẹ fún Kánú ní state pardon. Ẹ lè compare Kánú pẹ̀lú Sunday Igboho. Kò sí case kan tó fi gbé Sunday Igboho lọ sí court. Àbí ó ní case kankan court?
Níbo ni?
Kò ní case kankan court. Òun kàn believe pé ìjọba yẹn against o, nítorí ilé rẹ̀ tán lọ attack ló fi sá lọ. Then he has been doing his best to make this work. Irú interview kan tí mo grant ní bóyá last week, mo ní mi ò tiẹ̀ mọ̀ kó máa lọ Òṣogbo. Mo ní ó ní right láti support any political party, bẹ́ẹ̀ kó má máa appear physically mọ́ nítorí position ẹ̀ sìn, torí ó ti di ajagungbadé ilẹ̀ Yorùbá. Ó ti di ajìjà gba kínní kan ilẹ̀ Yorùbá, ó ti di jagunjagun olórí ogun ilẹ̀ Yorùbá, ó ti di commander in chief Yorùbá army, because many, 80%, 90% of Yorùbá depend on him for their freedom now. But tán bá rí pé ó affiliate mọ́ any political ally, àwọn èèyàn ti mọ comment bí ọ̀rọ̀ ilẹ̀ yìí ni wọ́n á ní ẹ̀ sí àwọn olóṣèlú ẹ̀kọ́ ló ràn ṣé kò ní support wọn, and they doing it on his own free will, tó ní ó ní constitutional right láti support anybody. So I want every Yorùbás, mo bẹ̀ yín ni, kí ló tẹ́ pé tí yín ò kì í tẹ́ yín lọ́rùn tó kẹ́kẹ́ sáà bàtàrà yín jẹ́ náà ni ìlara bẹ̀lẹ̀kún inú bí ni àwa la nílẹ̀ Yorùbá. Sọ yẹn kọ́yọ̀ tẹ́ bí mi ni mo fẹ́ lọ. Ìyàtọ̀ wà nínú Nnamdi Kanu àti Sunday Igboho. Ẹ jẹ́ ká mú gbogbo wọn ṣe bẹ̀rẹ̀. Nnamdi Kanu ń trace ti àwọn militant tiẹ̀ tó ń pa àwọn èèyàn tiẹ̀ gan nílùú wọn. Bẹ́ẹ̀ tiẹ̀ rántí gbogbo ẹ̀, wọ́n jó lé chief judge, wọ́n pa chief judge. Bẹ́ẹ̀ rántí gbogbo ẹ̀, àwọn army couple tí wọ́n ṣe wedding tó ní kí àwọn èèyàn wèlé rẹ̀, wọ́n pa wọ́n. Wọ́n dẹ̀ tún pieces woman tán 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 sọ fídíò rẹ̀ bí wọ́n ṣe ń bí woman ṣe fáìtó tán pieces abẹ́ lórí ẹ̀ ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ̀sùn èèyàn tí Sunday Igboho pa ní ilẹ̀ Yorùbá? Ṣé Sunday Igboho sọ pé kéèyàn má jáde lọ́jọ́ kan nílẹ̀ Yorùbá ni?
Kò sọ́rí.
Ṣé nígbà tí wọ́n ṣe ìdájọ́ Nnamdi Kanu, ṣé wòlíì yẹn ó wà deaf and dumb, àbí kò gbọ́ judgement Ọmọ́tọ̀sọ? The judgement was so clear tí the world even applaud the judgement, because bó ṣe ń sọ ló ń give instances bó ṣe ṣẹlẹ̀. Nígbà EndSARS, ṣé Sunday Igboho coordinate pé ẹ máa pa wọn, ẹ máa jó mọ́tò, ẹ máa jó lé ni?
Níbo ni sọyọjú gan?
So tiẹ̀ ó wà ń bẹ̀ ni Nnamdi Kanu ti bẹ̀rẹ̀ tó ti ń da kíní yìí rú for years. Tí ìbá jẹ́ pé Sunday Igboho wọ́n fi ìyà jẹ àwọn èèyàn tiẹ̀ ńgbà yẹn tó yọjú lọ́bẹ̀. Ṣé Sunday Igboho dá sí anybody tẹ́lẹ̀ ni? Ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣe ìjọba láyé Buhari ni pé ó lọ bá àwọn Fúlàní ní òkè o àbí Ìgangan.
Ìbàràpá.
Ìbàràpá nígbà yẹn, tó lọ bá wọn pé ẹ mọ́ kidnap àwọn èèyàn mọ́, ìyà ń jẹ àwọn èèyàn, tó dẹ̀ láwọn Fúlàní yẹn lọ kúrò bẹ́ẹ̀. Ṣé ọmọ ìlú ò ní right láti jà fún ẹ̀tọ́ ọ̀tá rẹ̀? Tó bá jẹ́ ayé àwọn bàbá bàbá wa la wà, Sunday Igboho sì máa gba oyè tó jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ló máa bọ́. Gbogbo àwọn tá à ń darúkọ ilẹ̀ Yorùbá, ṣé bí wọ́n jà fún Yorùbá, wọ́n yọ Yorùbá kúrò nígbèkùn, la fi ń remember àwọn títí dè níyì. Lísàbí agbègbè àkàlà, many of them bẹ́ẹ̀.
Ògèdèǹgbé gbógun.
Ògèdèǹgbé gbogbo Kí lorúkọ rẹ̀ ní Ògbómọ̀ṣọ́? Ṣé bí wọ́n ń jà fún Ṣọ̀ún.
Ṣọ̀ún.
Ṣé wọ́n ń jà fún òmìnira ìlú wọn? Wọ́n yọ àwọn èèyàn wọn kúrò nígbèkùn náà fi ń rí wọn bẹ́ẹ̀. Tí Sẹ́kì Nnamdi Kanu yọ àwọn èèyàn tiẹ̀ kúrò nígbèkùn, ó ń pa àwọn èèyàn tiẹ̀. He was dealing with them anyhow. Ó disturb economy wọn, ó destroy almost everything in Lagos. Gbogbo wa là ń gbọ́ now. Where are you now? Àtijọ́ orílẹ̀ ó yá, move to Oshodi, make sure that stupid man Tinubu did not survive, make sure he did not escape. He was coordinating almost genocide. But Sunday Igboho kò ní ọmọ ẹgbẹ́ kan rí tó ń gbé káàkiri tó ń jà. Kò command ẹnìkan rí pé ẹ má jáde. Sunday Igboho attack èèyàn rí. It's just because nígbà tó rí pé kinní tó sọ́ngbà yẹn pé ẹ tẹ́ ẹ bá ní tó bá jẹ́ pé ẹ ní jẹ́ ká ní àlàáfíà, ẹ jẹ́ kí àwọn èèyàn mi ó máa lọ ń gbà yẹn. But tó bá rí pé ó affiliate mọ́ any poli, àwọn èèyàn ti mọ comment bí ọ̀rọ̀ lẹ̀ yìí ni wọ́n á ní ẹ sí àwọn olóṣèlú ẹ̀kọ́ ló ràn, ṣé kò ní support wọn? And they doing it on his own free will, tó ní ó ní constitutional right láti support anybody. So I want every Yorùbás, mo bẹ̀ yín ni, kí ló tẹ́ pé tí yín ò kì í tẹ́ yín lọ́rùn tó kẹ́kẹ́ sáà bàtàrà yín jẹ́ náà ni ìlara bẹ̀lẹ̀kún inú bí ni àwa la nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò mi yìí, àwọn tí ò mọ̀ mí rí wọ́n mọ̀ praise mi, àwọn tí ò rí mi rí, àwọn tá a jọjọ́ mọ̀ ẹ̀yà tá a jọ wá láti ibì kan náà Tó di jèlò rẹ̀ àtàtà ni ó máa sọ.
Màmá àdá lóhùn.
Ó fẹ́ gbéra rẹ̀ ju bó ti yẹ lọ ni. Sí comparison láàárín Nnamdi Kanu àti Sunday Igboho, because they are not doing the same thing.
Ó wá ó wá recognition.
Bàbá wa, ẹ ṣé, adúpẹ́ fún ìmọ̀ràn tẹ́ ẹ mú wá. Ìmọ̀ràn tó dáa ni, the best advice so ever lélẹ́yìí tèmi náà dẹ̀ fọwọ́ sí i. Àmọ́ àwọn nǹkan kan ni mo rí àkíyèsí tí mo fẹ́ pè yín sí sà. Ṣe rí nípa pé kí àwọn ọmọ ẹ̀yìn èrò ẹkùn kí wọ́n má tẹ̀lé political kíní ẹyọ kọ̀ọ̀kan, àwọn olóṣèlú kọ̀ọ̀kan, ìyẹn ò lè ṣeé ṣe sà. Nǹkan tẹ́ máa jẹ́ kó yé wa ni wípé tí wọ́n bá tiẹ̀ fẹ́ wá tẹ̀lé olóṣèlú, tàbí wọ́n fẹ́ ṣe òṣèlú, tàbí wọ́n fẹ́ dìbò, tàbí wọ́n ní candidate tí wọ́n, kí wọ́n má wọ uniform ìrù ẹkùn bọ̀, wọ́n lè lẹ́tọ̀ọ́ láti lọ dìbò tàbí láti tẹ̀lé olóṣèlú kéṣèlú tó bá wù wọ́n sà. Ẹ ṣé, àdúpẹ́.
Lè dá sí ọ̀rọ̀ pé torí.